Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a gbà kọ́lẹ̀ ní Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéjáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí tí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń ṣù ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó family, the Oṣó family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11 ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì, ẹ ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi, ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3, ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó jẹ́ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò.
Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéjáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí tí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì, ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, eléyìí ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéjáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí tí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì, ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì Torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tó máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe lè ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó Part 11, wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí a bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11, wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí a bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Part 12, ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, ó máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, ó lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tó máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéjáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi, ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3, ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, ó máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, ó lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tó máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéjáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà.
Pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí a bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí? Ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbèjà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà ò. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11, wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó family, the Oṣó family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí a bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí? Ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, Inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀, Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, ó máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, ó lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè lọ ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tó máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà ó. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí a bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update táwọn máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀, Kọ́lé Oṣó part 12 kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, ó máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, ó lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè lọ ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tó máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà ó. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update táwọn máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11, wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó family, the Oṣó family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí a bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update táwọn máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, Ó lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè lọ ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tí a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé tó dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kán tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè lọ ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé tó dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like fídíò yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tó máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ the Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ the Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó family, the Oṣó family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11 ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ the Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, Eléyìí ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update táwọn máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, eléyìí ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ.
Ẹ like fídíò yẹn, subscribe channel yẹn, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wo, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, olè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéyà látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà o. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11, wọ́n ti ń show ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó family, the Oṣó family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, olè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà.
Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá ìgbéléwò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Sinimá yìí lágbéjáde látọwọ́ Ìtẹ̀lẹ̀ The Icon. Kò ní ìdí kí mo ṣe ń sọ yẹn mọ́, ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon òun ló ń gbé Kọ́lé Oṣó jáde. Sinimá yìí láti part 1 títí dé part 10. Ẹ mọ̀ pé lẹ́yìn tá a wo part 10 tán la lọ wo Oṣódìran. Lẹ́yìn tá a wo Oṣódìran tán, Kọ́lé Oṣó ti padà ò. Bẹ́ẹ̀ ni, Kọ́lé Oṣó part 11 wọ́n ti ń ṣù ẹ̀ báyìí. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo sinimá yìí, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Bákan náà, ẹni tẹ́ fẹ́ wo part 12, máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó tún dé ní àrà ọ̀tọ̀, ó tún dé ní àrà ọ̀tún. Bẹ́ẹ̀ ni, Oṣó Family, the Oṣó Family, wọ́n ti dé padà pẹ̀lú agbára wọn ní àkọ́tún. Tẹ́ bá fẹ́ wo part 11, ìyẹn Kọ́lé Oṣó yìí, kí lẹ máa ṣe? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ ṣe lè ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn, ó máa indicate Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 11 season 3. Tẹ́ bá ti click ẹ, ẹ máa wo official movie látọ̀dọ̀ Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ máa wò lórí screen yìí ní direct. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti wo Kọ́lé Oṣó part 11, ẹ̀hẹ́n, ẹ lọ máa click link yẹn nínú description box mi. Ẹ máa ti rí Kọ́lé Oṣó part 11 ní season 3. Ẹ dẹ̀ máa wò lójú screen yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo part 12, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like video yìí, kẹ́ dẹ̀ subscribe channel yín. Ẹ like video yìí, subscribe channel yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment síbẹ̀ pé Kọ́lé Oṣó part 12 yẹn, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì torí tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, òun ló máa determine bó ṣe máa tètè mú jáde. Ṣé mọ̀ pé part 11 yẹn pẹ́ kó tó mú jáde? Ẹ̀hẹ́n, nítorí pé ẹ ò demand fún dáadáa, tí rò pé part 11 yẹn ò ní í jáde mọ́, òun ló yẹ kó pẹ́ díẹ̀. Tẹ́ bá ti demand fún part 12 yìí dáadáa, wọ́n ti ṣe é lẹ̀, kẹ́kọ̀ọ́ demand fún kí wọ́n dẹ̀ release ẹ̀ ni. So ẹ demand fún ní comment section bẹ́ẹ̀ pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa tètè mú wá sójú ìwòran. Tó bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show part 12. Ẹ lè lọ wo tiyín níbikíbi tẹ́ bá wà. Ṣé ẹ rí sinimá Kọ́lé Oṣó yìí ní part 12 yìí, ẹ máa rí Yínká Quadri tó máa gbé iná wojú àwọn Kọ́lé Oṣó. Bẹ́ẹ̀ ni, Yínká Quadri àti Olóhùnyọ̀, àwọn ní boss nínú fíìmù nínú part 12 yìí. Ẹ wò, ẹ má jẹ́ máa ròyìn ẹ̀ fún yín. Ẹ̀yin náà máa rí pé tẹ́ bá débẹ̀, inú yín máa dùn láti wo sinimá yìí. Sinimá tó yẹ pé ẹ lè wò kí inú yín bàjẹ́, òun ni sinimá Kọ́lé Oṣó. Ẹ ṣáà máa comment section yìí pé Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Kọ́lé Oṣó part 12, kí wọ́n bá yín release ẹ̀. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n máa release ẹ̀ lénìí o. Tẹ́ bá comment dáadáa lénìí, wọ́n lè release ẹ̀ títí ọ̀la o. Bẹ́ẹ̀ ni, ó lè ló ṣe pàtàkì kẹ́ demand fún dáadáa. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín, nítorí pé nígbà tá a bá ṣe update wa, tá a bá mú update wa fún yín pé wọ́n ti ń show ẹ̀, ẹ lè rí wò níbikíbi tẹ́ bá wà. Kò ní í ṣe pé ẹ̀yẹ tí wọ́n máa search fún sinimá Kọ́lé Oṣó.